Tinubu kéde ẹgbẹ̀rún 25 náírà ₦25,000 gẹ́gẹ́ bíi owó ìrànwọ́ fáwọn òṣìṣẹ́ onípò kéékèèké lóṣooṣù. Ààrẹ Bọ́lá Tinubu ti kéde ẹgbẹ̀rún 25 náírà lóṣooṣù gẹ́gẹ́ bíi owó ìrànwọ́ fáwọn òṣìṣẹ́ ìjọba onípò kéékèèké. Ààrẹ Tinubu sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó ń báwọn ọmọ Nàìjíríà sọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán fún àyájọ́ òmìnira ọdún 63rd 63rd tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira. Tinubu sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun kéde owó yìí láti ṣe ìrànwọ́ fáwọn òṣìṣẹ́ tí owó oṣù wọn kò gbé wọn pẹ̀lú bí gbogbo nǹkan ṣe gbówó lérí lọ́jà báyìí. Ààrẹ Nàìjíríà ní àwọn òṣìṣẹ́ yìí yóò jẹ àǹfààní owó náà fún oṣù 6 láti àkókò yìí lọ. Bákan náà ni Tinubu sọ pé ìjọba òun ń ṣiṣẹ́ lórí àfikún owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ ní Nàìjíríà lápapọ̀. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun mọ ohun táwọn ọmọ Nàìjíríà ń là kọjá látàrí bí ìjọba ṣe yọ owó ìrànwọ́ orí epo bẹntiróòlù kúrò. Ó ní gbogbo nǹkan ni yóò padà dẹ̀rọ̀. Ó tún ṣàlàyé pé ìjọba òun ti pèsè àwọn ọkọ̀ tí yóò máa gbé àwọn èèyàn ní ẹ̀dínwó káàkiri gbogbo ìpínlẹ̀ Nàìjíríà pẹ̀lú bí owó ọkọ̀ ti di gọbọi báyìí. Tinubu wá rọ ọmọ Nàìjíríà wípé kí wọ́n túbọ̀ ní ìfaradà sí i wípé dídùn ní ọsàn yóò so láìpẹ́ láì jìnnà.